Kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan kan ni mo ti rí lórí TikTok, máa ní kí n fi sọ̀rọ̀. Ó funny, but it's not funny again. Àwọn ọmọ kan, wọ́n kàn decide out of blue moon láti run DNA on themselves. Wọ́n ń ṣeré ni o. Ọmọ mẹ́rin nìyá wọn bí, ọkùnrin mẹ́ta, obìnrin kan. So wọ́n wá jokingly gba DNA bàbá wọn. Bàbá yẹn ò mọ̀. Wọ́n ṣe DNA àwọn náà, wọ́n wá send ẹ̀ in. Ìgbà tí result máa dé, àwọn the first three boys ẹ, man yẹn kọ́ ló bí wọn. The last born obìnrin yẹn nìkan ni ó jẹ́ ọmọ bàbá wọn ní gbogbo wọn. So àwọn ọmọ yẹn wá regret pé kí làwọn tiẹ̀ ṣe kínní fún. So wọ́n wá pe màmá wọn pé, "Mom, we did something," pé ó máa bí ẹnu pé, but àwọn ní question kan táwọn fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, pé àwọn jokingly ṣe DNA lórí bàbá àwọn àtàwọn, pé it came out pé kì í ṣe man yẹn ló bí àwọn. Woman yẹn wá ní kó pa àwọn sílé, pé kó má pa àwọn síta, pé man ò ṣe bàbá wọn. Bí àwọn ọmọ yẹn ṣe wà perplex ni wọ́n wá regret ẹ̀ pé kí làwọn ṣe, kí làwọn tiẹ̀ ṣe DNA yìí fún, torí this man has been the best father to them, the best father, so caring, a provider, pé kí làwọn ṣe DNA fún báyìí. So wọ́n á tẹ̀ ìjókòó mọ́, á wò pé ìgbà míì jẹ́jẹ́ ni wàhálà máa jókòó tá a máa lọ bá. Wọ́n wá béèrè pé ta ni bàbá àwọn. Woman yẹn ṣáà sọ fún wọn pé bàbá wọn pé ó ti ṣaláìsí or something like that. So mo wá wò pé DNA, nǹkan tí DNA máa dá sílẹ̀ ńgbà mí, ọwọ́ DNA pàápàá mà ní lè ka. Because mo tún wo TikTok kan, this guy did a DNA on all his kids, four children, kò sí kankan tó jẹ́ tiẹ̀. I'm sure ó máa máa regret pé òun ṣe DNA fáwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Then à ń sọ pé à ń ṣe DNA fún àwọn ọkọ wa, ṣé àwọn ọkọ wa ń ṣe DNA fún wa, ṣáà làwọn bí ọmọ rádà? Báwo la ṣe mọ̀ pé àwọn ọkọ wa pàápàá, bàbá tó bí wọn fún òun ni ó bí wọn gangan? It goes far more than that. Ọlọ́run nìkan ló mọ ẹni tí ó bí anybody nínú gbogbo àwa tá wà láyé yìí. Obìnrin tó bá ń sùn pẹ̀lú ọkùnrin méjì at the same time, ó máa difficult fún láti mọ ẹni tó bímọ fún. The only thing pé tó bá ń sùn pẹ̀lú ọkùnrin méjì, tó bá fẹ́ lóyún, tó bá paramọ́ fún kan, o lè mọ ẹni tí ó bí tó lóyún fún. Bọ́ kó máa bọ́kùnrin méjì, mẹ́ta, mẹ́rin sùn, o lè mọ ẹni tó bímọ fún. Ẹ má yẹ ká tanra wa jẹ. Then resemblance, ẹlòmíà jókòó, mo jọ bàbá mi, irọ́ pátápátá la rí nídìí ẹ̀ o. Ẹni tó bá wo Maureen Povich Show á rí i pé resemblance ò ní kankan ṣe. Ẹni tó bá wo Paternity Court á rí i pé resemblance kò ní kankan ṣe. Àìmọye tó yẹ pé wọ́n resemble ọkùnrin tó yẹ pé ó ṣe báyìí ní ha, tó máa dé báyìí, wọ́n á ní zero ni. Àwọn míì tó dẹ̀ wá resemble lọ́ máa ní 99.9999. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ àwọn obìnrin, yẹ ká jáwọ́ nínú gbogbo ìwà pálapàla. Èmi ò sọ pé ẹni bá fẹ́ ṣèranù kó má ṣèranù o, because some people, they are just promiscuous by nature. Kò sí nǹkan tó lè sọ fún wọn. Ọkùnrin kan ò ká wọn, obìnrin kan ò ká wọn. But tẹ bá fẹ́ lóyún fọkọ yín, ẹ yẹra fálè, unless tó bá yẹ pé òdìdí mọ̀ pé àlè yẹn ló fẹ́ bí àwọn ọmọ yẹn fún. Another one ni mo wò nípa court show kan ní Nàìjíríà, 41-year old tó gbé bàbá ẹ̀ wá sí court pé bàbá yẹn ń deny òun. Bàbá yẹn ní yẹ pé because kì í ṣọmọ òun, even though bàbá ilé bàbá yẹn ló gbé dàgbà. Ìgbà tó máa ṣe DNA, 0% ni, zero. Bàbá yẹn kọ́ ló bí ọmọ yẹn. Ẹ yẹ ká ní conscience pẹ̀lú gbogbo nǹkan tá a bá ń ṣe. Kí ló ṣe condom fún? Condom wà fóbìnrin náà. Bí ọ̀rọ̀ èèyàn kan tó sọ fún mi, kì í ṣe gbogbo ìbásùn tí èèyàn bá sùn ló yẹ kó dọmọ. Tó yẹ pé gbogbo ìbásùn ni ó máa dọmọ, ẹlòmíì àbí 100, àwọn obìnrin pàápàá àbí tó 40.
Ẹ má jẹ́ ká máa gbé ọmọ ọba fọ́ṣun. Ẹ jẹ́ ká ní conscience. Ẹlòmíì, ọkọ ẹ̀ kọ́ ló bímọ fún, a máa lè gungun in the future ẹ fún ìyàwó ọmọ ẹ̀, òun kọ́ ni ọmọ yẹn, ọmọ yẹn òun ṣe ọmọ ọmọ òun. Á ti gbàgbé nǹkan tóun náà ṣe, pé ẹni tó gbọ́ ọmọ fún kì í ṣe bàbá ọmọ yẹn náà. Wá ń lè gungun mọ́ ìyàwó ọmọ ẹ̀ sìn pé kò ọmọ tó bí fọ́mọ ẹ̀ kò jọ́. And some people, they lack conscience. Àwọn lọ máa bá níbi tó máa lè gungun mọ́ ẹ̀, wọ́n máa takò yàn. Àwọn náà dẹ̀ ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí, wọ́n dẹ̀ ti tún ṣe worse rí. Èmi ò sọ pé kí wọ́n má ṣe DNA o, because some people, you need to do DNA for them, but DNA, o láti ready pé èsì tó fẹ́ gbà ń bẹ̀, you have to be ready for it. O ò lè kẹsẹ̀ bomi ń sìn kó wá máa kígbe òtútù o. No, you have to be ready for it. Then kí nìyàn tẹ̀ ń ṣe DNA fún ọmọ tó ti dàgbà, fún àwọn ọmọ tó wà ní college? Why are you let the dead dog lie? Àbá lọ ṣe ń sọ àwọn òyìnbó yẹn. Yóò ní láti máa ṣe DNA fọmọ àgbàlagbà. Bóyá àwọn tó ṣe ń bímọ ń sìn yìí, wọ́n lè máa ṣe DNA fúnra wọn, bọ́ kí sọmọ tó ti dàgbà. Ọlọ́run má mú wa. Ẹni tó bá wà wà kú wa ń gbà mí á rírì kúrì. Ẹ yẹ ká ṣe dáadáa, ká hùwà tó yẹ pé ó máa tẹ́ Ọlọ́run lọ́rùn, tí Ọlọ́run ò ní bínú sí wa. Stop sleeping around. Then if you want to sleep around, use condom. They have for female, they have for male. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Àdẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.